Alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún òṣìṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó wọ́n bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé títí láéláé, àmín. Inshallah ta'ala, a ó máa tẹ̀síwájú níbi tí a gbé dúró ní ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ó kọjá. Báàbù tí a wà ó náà lè tó ní ṣe pẹ̀lú al'amru bil ma'ruf wa nahyu anil munkar. Àwọn ahadith èyí tí ó ń bẹ ní abẹ́ báàbù yìí, àwọn àyà Qur'an tó ń bẹ ní abẹ́ báàbù yìí, mi rò pé àti ìkàtán, àbí? Ibẹ̀ náà ni a ti máa tẹ̀síwájú lé ní insha Allah ta'ala. Báàbù al'amri bil ma'rufi wan nahyi 'anil munkar. Àyà tí a ti máa bẹ̀rẹ̀ lé ní a'udhu billahi minash shaitanir rajim. Wa qala ta'ala wa qulil haqqu min rabbikum wa qulil haqqu min rabbikum faman sha'a falyu'min wa man sha'a falyakfur. Wa man sha'a wa qulil haqqu min rabbikum faman sha'a falyu'min wa man sha'a falyakfur. Suratul Kahf. Wa qala ta'ala a'udhu billahi minash shaitanir rajim fasda' bima tu'mar. Wa qala ta'ala أنجينا الذين ينهون عن السوء وأخذنا الذين ظلموا وأنجينا الذين ظلموا بعذاب بئيس بما كانوا يفسقون. سورة الأعراف. Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'an, àwọn àyà tí a kà yìí, ó ń sọ pàtàkì ká máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, ká sì máa kọ ìwà àbàjẹ́. Ọlọ́run ọba ní a'udhu billahi minash shaitani rajim wa qulil haqqu min rabbikum. Ọlọ́run ní rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam sọ fún wọn pé n tí ń jẹ́ òdodo àtọ̀dọ̀ Ọlọ́run ọba yín náà ni òdodo ti lè wá. Dhalika bi anna Allaha huwa al-haqq wa anna ma tad'una min dunihi huwa al-batil. Áyà yìí ó rí pé al-haqq rọ́fún lọ́gbà abẹ́ẹ̀kọ́ náà, so kúl sì ní fílù lámúrì ní abẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n má lọ sọ pé wa qulil haqq, wa qul sọ fún wọn. Tó bá pé fi gẹ́rì tenzil tí ẹ bá ti Qur'an ní, wọ́n fi nuqtatain ba'duha fawqa ba'd síwájú ẹ̀. Wọ́n díwà tí yàn fẹ́ kóòtù wa qul alhaqqu min rabbikum. Ọlọ́run rẹ̀ ànábì sọ fún wọn. Kí lọ́lọ́run ní kánàbí ò sọ? Jẹ́ kán mọ̀ pé in tí ń jẹ́ alhaq, òdodo, min rabbikum, látọ̀dọ̀ Ọlọ́run ọba yín nìkan lòdodo ti lè wá. Gbogbo tó bá ti yàtọ̀ sí tọlọ́run, irọ́ ni. Ọlọ́run pa ànábì láṣẹ pé kó máa sọ bẹ́ẹ̀. Faman sha'a falyu'min. Lẹ́yìn ìgbà tí a bá ti sọ tiwa tán, tá a ti ní kíra ànábì ó sọ fún wọn, ẹni bá wá fẹ́ kó gbà ń tánàbí sọ, kó gbà gbọ́, kó sì gbà lódodo. Wa man sha'a falyakfur. Ẹni tó bá sì fẹ́ kó sa ìgbàgbọ́ sí.
Ọlọ́run ó ti sọ tiẹ̀, ó sì ti pọ̀ jíṣẹ́ rẹ̀ láṣẹ bí kò sẹ́. Kí ni ìbáṣepọ̀ áyà tí a kà yìí pẹ̀lú báàbù yìí? Ìbáṣepọ̀ rẹ̀ náà ní pọ́lọ̀ ní wọ́n kùl sọ fún wọn. Ọlọ́run pa Ànábì láṣẹ pé kó sọ al-ma'ruf, kó sọ fún wọn. Wa qala ta'ala, Ọlọ́run tó sọ fún Ànábì sallallahu alaihi wasallam, fasda' bima tu'mar, kéde ìta pa ọ́ láṣẹ. As-sadi'u, kéèyàn ó kéde nǹkan, kó sọ sí gbangba pẹ̀lú ohùn rere, kó fi pariwo ẹ̀, má sọ lábẹ́ ilé, má yọ sọ. Fasda' bima tu'mar, kéde rẹ̀ sí gbangba nítawọ̀ Ọlọ́run ọba tá a parí ànábì láṣẹ. Kí lọ́lọ́run pa ànábì láṣẹ? Al-amru bil ma'ruf wa nahyu 'anil munkar. Nítọ́lọ́run pa ànábì láṣẹ náà ni. Wa qala ta'ala, Ọlọ́run ọba ọba dẹ́dà tó sọ láàyè mí, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run anjayna alladhina yanhauna 'anis su'. Ìgbà tí àwọn Ọlọ́run tá bínú sí ìletò kan, àwa la àwọn kan nínú ìletò yìí, ìbínú Ọlọ́run kò jẹ́ tiwọn. Àwọn wo làwọn ẹni náà nígbà tọ́lọ́run pa àwọn èèyàn kan rẹ́, tọ́lọ́run sì la àwọn tí ò pa wọn rẹ́? Kí làwọn ẹni yẹn ṣe tọ́lọ́run ò fi bínú sí wọn, tọ́lọ́run ò fi pa wọn rẹ́ pẹ̀lú àwọn tó parẹ́? Alladhina yanhauna 'anis su', àwọn tó ṣe wípé wọ́n ń kọ ìwà àbàjẹ́ fún àwọn èèyàn. Asú ay alfahsha wal munkar, gbogbo tí ò dá tán bá ti rí páwọn èèyàn ṣe, wọ́n ń kọ́ fún wọn. Ìdí ni ìtawọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tá a fi là wọ́n nígbà tọ́lọ́run bá bínú sí inú ìletò bí tí wọ́n wà. Wa akhadna alladhina zalamu, àwọn tí wọ́n ṣàbòsí, tí wọ́n ń ṣàìdá, tí wọ́n ò sì pàṣẹ dáadáa, tí wọ́n ò kọ ìwà àbàjẹ́, òun náà làwọn tí wọ́n ṣàbòsí. Ọlọ́run ni a gbá wọn mú bí adhabin ba'isin, pẹ̀lú ìyà ṣíọ̀, ìyà àbùkù, ìyà yẹpẹrẹ, bima kanu yafsukun. Ìyà yìí jẹ́ tiwọn bima kanu yafsukun, ay bi annahum kharaju an ta'atillah, li'anna al-fisq al-khuruj an ta'atillah. Ìyà yìí tọ́ sí wọn nítorí pé wọ́n jáde kúrò níbi títẹ̀lé àṣẹ Ọlọ́run. Kí sì ni àṣẹ Ọlọ́run ọba náà? Wọ́n ń ṣèbàjẹ́, wọn ò sì kọ ìbàjẹ́ fáwọn èèyàn, wọn ò sì ṣe àwọn èèyàn, wọn ò fún wọn lọ́wọ́ láti ṣe dáadáa. Wal ayatu fil babi kathiratun ma'luma. Àwọn àyà tó tọ́ka sí báàbù tí à ń gbé yẹ̀wò lọ́wọ́ yìí, tá a bá ní a máa kàlé ní èjì, àwọn àyà tó sọ al'amru bil ma'ruf wa nahyu anil munkar nínú al-Qur'an al-Karim kathiratun ma'luma, ó pọ̀ tó sì hàn sí gbogbo wa náà, táwa náà mọ̀ bẹ́ẹ̀. Wa amma al-ahadith, ṣùgbọ́n àwọn ahadith tó tọ́ka sí al'amru bil ma'ruf wa nahyu anil munkar, òun náà ni wọ́n fẹ́ máa gbé yẹ̀wò. Alákọ̀ọ́kọ́, fal-awwal an Abi Sa'id al-Khudri radiyallahu anhu qala sami'tu Rasulallah sallallahu alayhi wa sallam yaqul man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, fa in lam yastati' fa bilisanihi, fa in lam yastati' fa biqalbihi, wa dhalika ad'afu al-iman. Rawahu Muslim. حديث يني الحديث الأول في باب الأمر بالمعروف والنهي عن المنكر. حديث يني حديث على كوكو حديث تانيو حديث أبي سعيد الخدري. حديث gbajúmọ̀ púpọ̀, ọ̀gọ̀ọ̀rọ̀ wa láti bá pàdé, ṣùgbọ́n àdísì tó kẹnu fún ìtumọ̀ ni. Ó kọ́ wa ní àwọn àdáàb èyí tó yẹ pé tí a bá ń Lo hadith náà pẹ̀lú àgbọ́yé tó mọ́yán lérí, a máa láṣeyọrí lérí àti máa ṣàtúnṣe àwọn èèyàn, láti kọ̀ wà bàjẹ́ fún wọn àti láti pè wọn lọ síbi dáadáa. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní àfọwọ́ Abu Sa'id al-Khudri, ó ní sami'tu Rasulullah sallallahu alaihi wasallam, ó ní mo gbọ́, kìí ṣe pé wọ́n sọ fún mi, mo gbọ́ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam. Eléyìí nínú àwọn tó ga jù nípa gbígba hadith lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Kìí ṣe pé wọ́n sọ fún mi, sami'tu, mo fi ti ara mi gbọ́, ìyẹn látẹnu ta ni Abu Sa'id al-Khudri. Nípa ànábì sallallahu alaihi wasallam yaqul, ó ń sọ báyìí pé man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Ẹnikẹ́ni tó bá rí munkar, nǹkan tí ò dá, yálà nínú ẹ̀sìn ni, ní tí ò dá táwọn èèyàn wá ń pọ́n léwé, yálà nínú ìbágbépọ̀ ẹ̀dá ni, téèyàn rí pé nǹkan yìí ò dá, láàrin bàbá sọ́mọ, láàrin ọkọ síyàwó, láàrin ọ̀gá sí ọmọọṣẹ́, láàrin àwọn ọ̀rẹ́ méjì, láàrin àwọn tá a jọjọ ń gbénu yàrá, láàrin àwọn tá a jọjọ ń ṣiṣẹ́, láàrin àwọn tá a jọ wà ládùúgbò. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní man, ẹnikẹ́ni nínú yín tó bá rí munkar, ní tí ò dá, falyughayyirhu biyadihi. Al-amr lil-wujub, fi'lul amr, fi'lul mudari al-maqrun bilam al-amr yufidu madha? Yufidu al-wujub. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹni tó bá rí ní tí ò dá, tó bá ti rí báyìí, falyughayyirhu biyadihi, kó nítọ̀hún ó yá tara ṣàṣà kó lọ fi ọwọ́ rẹ̀ yí nǹkan yẹn padà. Lápèjúwe, ọwọ́ ní mọ́ṣáláṣí, wọ́n wá gbé àwòrán ṣé òbílálà tó kó tẹ̀sùbá sí gbogbo ọrùn, tẹ̀sùbá bíi báàfù méjì, wọ́n wá gbé síbi kíbílà gangan, gbogbo bí tẹ́ dojúkọ yẹn wọ́n lẹ gbogbo ẹ̀ mọ́bẹ̀. Mọ́nkàrù nìkan yẹn, falyughayyirhu biyadihi, tó bá ti lọ ya wẹ̀rẹ̀ kúrò mẹ́. Ṣùgbọ́n Nabi sallallahu alayhi wa alihi wa sallam, wá yìí lànà bíbí ń sọ̀rọ̀. Ó ṣeé ṣe ń gbà míì kọ́ ọmọ lágbára àti lè ṣe o, torí pé mọ́sálásí yẹn àwọn tí wọ́n ní wàláwù fún ṣé òbílálà làwọn tó pọ̀ jù ní mọ́sálásí wọn, ní tí ń sì ń dùn báwọn nú ní nǹkan yẹn nítorí pé kò yé wọn. Tó bá lọ fẹ́ fọwọ́ yí nǹkan yẹn padà, ó fẹ́ yá, ó lè lídì sí ìyà fún ọ, ó sì tún ní rí nǹkan yẹn, ò ní rí ya. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní tó bá rí bẹ́ẹ̀, fàyín lam yastati, èèyàn lè rí tí ó dá téèyàn sì fẹ́ fi ọwọ́ yí padà, ṣùgbọ́n ó ṣeé ṣe kéèyàn ó má lágbára, kéèyàn ó má ní kápá láti lè yí nǹkan yí padà. Òjíṣẹ́ Ọlọ́run bá lẹ́ni tí ò bá lágbára láti lè fi ọwọ́ yí padà, fabilisani, Ànábì ní ká lo ahọ́n wa ká fi yí nǹkan padà. Ọ̀nà wo lèyàn ó fi lo ahọ́n? Èyàn ó wọnú mọ́sálásí pẹ̀tọ̀, Ọlọ́run gbà àrùn tá a kí yóò, Ọlọ́run yóò san àwọn bàbá wa imam, yóò bá san wọ́n lẹ́san dáadáa, àti gbogbo àwa tá a kírun jàmá, Ọlọ́run ní dálú wa láyà o. Àkíyèsí kan ni mo rí o gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé tèmi nínú kàtí àkànú ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa alihi wa sallam lórí ọ̀rọ̀ àwòrán, pàápàá jùlọ gbogbo àwọn nǹkan tó lè máa kó àìrójú báni lórí ìrun. Ànábì ìfẹ́ kó wà ní sàkání ibi téèyàn bá ti ń kírun. Nínú ẹrú àwòrán tá a gbé síwájú yìí, lọ́nà ká àbọ́nà mi bá bá ti ń kírun, ibẹ̀ la máa wò, ọkàn wọ́ wà bẹ̀, yóò sì máa ṣokùnfà akọ́kàn wa mọ́ wà níbi ìrun. Bákan náà Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ ẹ̀tún kọ̀ fún wa ká máa lẹ fọ́tò mọ́lé. Èèyàn wá sọ bẹ́ẹ̀, ẹnìkan bá dìde pé ọbẹ̀ ṣe orí ibù ni. Ó rí wípé Tó o bá ti mọ̀ pẹ̀lú àwọn tí ó sọ bẹ́ẹ̀ ọ wà ń bẹ̀, a jẹ́ wípé kò ṣeé sọ lẹ́nu náà nìyẹn. Ṣùgbọ́n gbà mí ń bẹ, èèyàn lè rò pé tọ̀ lọ́nà ká àbọ́nà mi mo lè mọ́ lè yá, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ wọn respect ọ̀rọ̀ mi. Bí wọn ò bá tiẹ̀ gbà gan, wọn ò ní lè takò mí. Ànábì ní fàyín lam yastati, tó bá lágbára àti lè fọwọ́ sí, fabilisani, fi ahọ́n, lisan al-kalam, sọ̀rọ̀ lérí ẹ̀. Fa in lam yastati, Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì ní tó nítọ́wọ́ bá wá lágbára láti lè fi ahọ́n yí padà, tó tún wò wípé àwọn eléyìí tó ń bá sọ ó lórí nǹkan, kọ́dà wọ́n ti ń sọ gan, bí wọ́n ti mọ̀ báyá ọ sọ̀rọ̀. Ànábì ní tó bá tún rí bẹ́ẹ̀, fa bi qalbi, kọ́ wá fi ọkàn kó fi kọ́. Ànábì ní wa dhalika ad'aful iman. Bó tilẹ̀ jẹ́ wípé fífọkàn kan òun ìmánì náà wà ń bẹ o, ṣùgbọ́n òní fi ń lẹ jù nínú ìpele ìmánì. Ṣé ẹ mọ̀ pé darajat ní ìmánì? Ìmánì náà wà ń bẹ, ṣùgbọ́n ìmánì tó lẹ́ni. Ó rí wípé o lè fọwọ́ yí padà, ó rí wípé tó bá sọ̀rọ̀ gan yóò di wàhálà, ṣùgbọ́n o lè fọkàn kọ́. Ọ̀nà wo ló fi fọkàn kọ́? Jẹ́ kó rí lójú rẹ pé inú rẹ̀ ò dùn sí nǹkan yẹn. Bóyá àwọn kan sọ̀rọ̀ ní ìgbòtọ́ àfà ẹ bá fọlá àwọn bàbá wa tó wọ́n lẹ̀ mọ́ bí bá fi bẹ lọ́hùn. Ìgbòtọ́ àfi ọlá Ọlọ́run bẹ Ọlọ́run, àfọlá àti tó bẹ Ọlọ́run bẹ Ọlọ́run. Àfi gbogbo àwọn ẹ̀ tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ah àwọn wòlíì Ọlọ́run ìwọ ò ní dá sí. Wọn ó sì rí lójú rẹ pé nǹkan sọ yẹn ọ̀tẹ̀ Ọlọ́run. Àwọn míì ń bẹ nínú wọn ò dùn bá a ṣe ń pàwọn ẹni Ọlọ́run lé wọn dà wọn lọ. Ń gbọ̀ bá kúkú sọ̀ kankan. Ànábì ní bó tilẹ̀ jẹ́ pé yẹn wa dhalika ad'aful iman, ìyẹn ló ní fi ń lẹ jù nínú ìpele ìgbàgbọ́. Hadithi Abu Sa'id al-Khudri ó fún wa ní asasun qawiyyun, ìpìlẹ̀ èyí tó lágbára fi uslubi da'awati rasuli sallallahu alayhi wa sallam, nípa dáwà methodology èyí tó wá látọ̀dọ̀ anábì sallallahu alayhi wa sallam. Kò sẹ́nìkan tó lè lóun sẹ́fẹ́ máa kọ́ wa ní method tá a fi ṣe dáwà tó jáde kúrò níbi tánàbì sọ yìí. Hadith náà láàmú ọ̀rọ̀ kiri ká. Ló fi jẹ́ pé níbi tó bá ti yẹ kó o lo ọwọ́, tó bá lẹ́nu ló fẹ́ lò, ó lè má work. Níbi tó bá yẹ kó o lo ẹnu, tó yẹ pé o lágbára àti lo ọwọ́, tó wá lágídí pé dandan lọ́wọ́ ló lò, ó lè kó yàjẹ́ ọ. Ibòmí ń bẹ, àtọwọ́ àtẹnu kò sí kàkà tó lè lò ń bẹ̀ ju kó lo ọkàn lọ. Kò séyìí tó lò níbẹ̀ tí ò júwèé rẹ gẹ́gẹ́ bí ẹni tó ní ìmánì o. So eléyìí ló máa ń fà á lọ́pọ̀lọpọ̀ gbà míì láàárín àwọn shabab. Tẹ́lẹ̀mí bá ti gbọ́ nǹkan kan nínú súnà, yóò ní problem nínú ilé, yóò ní problem pẹ̀lú àwọn èèyàn rẹ̀, nítorí wípé kò sí nípò kó lu ọwọ́, ọwọ́ ní ọ̀fẹ́ lò. Tó bá sì ní kó ń lo ọwọ́, ó lè má láǹfààní àti rí nǹkan yẹn ṣe. Kódà yóò tún pa àwọn nǹkan míì, yóò tún pa lára. Àfọwà Sheikh Ibn Uthaymin rahimahullah, kọ́lọ́wọ́n ọba kí ó bá yọ́nú sí wọn, lábẹ́ hadithi yìí àti àwọn ọ̀rọ̀ míì nínú ọ̀rọ̀ àwọn olùmẹ̀sìn, wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ pa àwọn èèyàn láṣẹ dáadáa, tó dẹ̀ fẹ́ kọ ìwà àbàjẹ́ fún àwọn èèyàn, gẹ́gẹ́ bí ẹni tó rí ẹ̀sẹ̀ tó fẹ́ máa ṣe wáàsí àbí ẹni tó fẹ́ máa tún àwọn èèyàn ṣe, májẹ̀mú mẹ́rin kan ń bẹ tá a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ kó o tó pa àwọn èèyàn láṣẹ dáadáa, kó o tó kọ ìwà àbàjẹ́. Ìdí nìyí tó fi jẹ́ wípé báwọn àfáà bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ yé, ká sì máa tọ̀ ọ́. Béèyàn bá ti ń tọ̀ ọ́ gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́kọ̀ọ́ ṣe gbé kalẹ̀, kò ní mú wàhálà lọ́wọ́. Lẹ́ni àwọn èèyàn lè máa sọ pé kuntum khayra ummatin ukhrijat linnas, gbogbo wa, gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́. Wá sí lọ́lọ́ fẹ́ máa ṣe nu mọ́sálásí.
Gbogbo mọ́sálásí ó sì tú, gbogbo mọ́sálásí tú, mọ́sálásí dàrú. Òdodo ló ń sọ, ṣùgbọ́n mọ́sálásí sì tú. Lá, àwọn nǹkan wọ̀nyí ó láwọn ẹ̀kọ́, ó sì láwọn májẹ̀mú èyí tó rọ̀ mọ́. Májẹ̀mú alákọ̀ọ́kọ́, an yakuna al-insanu aliman bil ma'rufi wal munkar. Májẹ̀mú alákọ̀ọ́kọ́ ni ìwọ tí o fẹ́ kọ ìwà bàjẹ́ àbí tó fẹ́ pa àwọn èèyàn láṣẹ dáadáa, làbúdà an takuna aliman. Al-awwal, alákọ̀ọ́kọ́, al-ilmu. Ẹ jẹ́ ká gbé báwọn. Èèyàn gbúdọ̀ nímọ̀, torí pé mélòó mélòó ni nǹkan tó rò pé nǹkan dáadáa ni tó ń pè àwọn èèyàn sí, tó sì jẹ́ pé tó ń pa àwọn èèyàn sí yẹn lọ́dọ̀ àwọn àfa múnkàrù gan ni nǹkan yẹn. Lápèjúwe, bí ẹni tí ń há envelope mọ̀lídì, nínú ẹ̀mí rẹ̀ òun mọ̀ rò pé ìfẹ́ ànábì náà ló ṣe kí ni ló débẹ̀. Àbẹ́ni tí ń há envelope Lailatul Qadri, nínú ẹ̀mí ẹ̀ òun rí pé dáadáa ní nǹkan yẹn, ṣùgbọ́n àìnímọ̀ kò jẹ́ ó mọ̀ wípé òun pèpè síbi bídá. Bídá sì ní ìran kan ní nínú munkarot, alimunkarot shar'iyya, bídá ó jẹ́ kan bẹ́ẹ̀. So ìyẹn túmọ̀ sí pé gbogbo ẹnikẹ́ni tó fẹ́ pa àwọn èèyàn láṣẹ dáadáa, tó fẹ́ kọ ìwà àbàjẹ́, ó gbúdọ̀ nímọ̀ nípa kí ní ń jẹ́ dáadáa nínú ẹ̀sìn, kí sì ní tẹ́sìn pè ní àìdá, kó mọ́ bà wá jẹ́ wípé àìdá ló mọ̀ pèpè sí tó sì múra kàkàkàkàkà. Ẹlòmíín bẹ lẹ́nu, kódà ẹ rí ní mazaru sunna, ṣùgbọ́n bídíà ló ń pèpè sí, tí ó sì máa ṣe wàhálà lọ́sàn-án lóru, kódà kò ní gbélé. Ṣùgbọ́n tá bá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ pẹ̀lú ìmọ̀, òun náà discover pé in tó ń pèpè sí yẹn munkar ni. Bal ya'muru bil munkar wa yanha 'anil ma'ruf. Ó ń pèpè, ó ń pa àwọn èèyàn láṣẹ ìbàjẹ́, ó sì ń kọ́ dáadáa fáwọn èèyàn. Ìdí nìyí tó fi jẹ́ pé májẹ̀mú alákọ̀ọ́kọ́, ìwọ tó fẹ́ pàṣẹ dáadáa tó sì fẹ́ kọ́ ìbàjẹ́, ó yẹ kó nímọ̀ nípa kíni dáadáa, kíni ìbàjẹ́. Hada awwal shay. Ìgbà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó fẹ́ gbéṣẹ́ al-amru bil ma'ruf wa nahyu anil munkar lánàbí lọ́wọ́, ìtọ́lọ̀ ń pa láṣẹ náà ni pé iqra bismi rabbikal ladhi khalaq. Kí máa kí kíké lókè kó tó mà tó bá ti wá mọ̀ tó ya ayyuhal muddaththir qum fa'andhir, ẹ̀sẹ̀ wá dìde báyìí. Ìmọ̀ ló ṣáájú fanabi sallallahu alayhi wa sallam kọ́lọ̀wọ̀n bó tó fi sẹ́ràn. Ìmọ̀ ṣe pàtàkì fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ máa pàṣẹ dáadáa nínú ẹ̀sìn ni ó, tó sì fẹ́ máa kọ ìwà àbàjẹ́. Torí pé àwọn èèyàn míì ń bẹ, gúrùpù míì ń bẹ, àwọn non-governmental organization míì wà tọ́kàkọ́ra àwọn jọ pé àwọn ń pàṣẹ dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn NYSC, àwọn corpers náà máa ń ṣe irú àwọn kan báyìí, wọ́n láwọn fẹ́ máa tọ́nà ṣe. Gbogbo èyí tí wọ́n ń ṣe wọn ò ní gbà láadáa. Kí ló dáa fi sọ bẹ́ẹ̀? Ṣé àníyàn pé ẹgbẹ́ gba ara lẹ̀ fi ń ṣe? Kì í ṣe àyàfi ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá wà láàárín kó wọ́n tètè yá yá níyàn tiẹ̀ padà pé èyí tẹ́bi ń ṣe yìí o, mo fẹ́ gba lára lọ́dọ̀ Ọlọ́run. Torí pé nǹkan ń ṣe yẹn kì í ṣe pàníyàn pé torí tọ́lọ́run, kì í dẹ̀ ṣe pàníyàn pé wọ́n kà lè mọ̀ sọ pé for the sake of humanity. Ní tẹ́ ẹ̀gbọ́n tí wọ́n sọ nìyẹn. Wọ́n sọ pé for the sake of Allah. Ní tá a fi yàtọ̀ nìyẹn. So tá a bá ń sọ pé ṣẹ́sẹ̀ ìgbà tí yẹn nímọ̀ ni àwọn non-governmental organization mi wà tó yẹ pé wọ́n ń fún àwọn ọmọ òrukàn ló ń jẹ tó ń ṣe kí ni, of course dáadáa náà ń ṣe lóòótọ́, ṣùgbọ́n dáadáa tí wọ́n ń ṣe òun, àníyàn wo ni wọ́n fi ń ṣe? So látara àdí eléyìí, a gbọ́dọ̀ nímọ̀ nípa kí náà ń pè ní dáadáa, ká sì nímọ̀ nípa tó ń pè ní àìdá. Eléyìí ní májẹ̀mú alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé an ta'lam bi anna hadha ar-rajula tarikun lil ma'ruf aw fa'ilun lil munkar. Ẹni tí ó fẹ́ kọ ìwà àbàjẹ́ fún tó sì fẹ́ paláṣẹ pé kó ṣe dáadáa yìí, o gbúdọ̀ máa mọ̀ dájú wípé in tó fẹ́ kọ̀fẹ́ ni yìí pé kó má ṣe, ó dá ọ lójú pé ó ń ṣe nǹkan náà. Ó gbúdọ̀ máa mọ̀ dájú pé ẹni yẹn ń ṣe nǹkan yìí kó tó kọ nǹkan fún.
Lápèjúwe, ọ̀sán Ramadan, ó bá rí ọmọbìnrin kan tó ti bàlágà nígbà mùsàn, ọlọ́ọ̀lé wọn, ọwọ́ àwà orí inú ilé mùsàn, àbíwájú ta ló sí rí títí mùsàn. Ọba gbé wá sí kalẹ̀ wájú ta lórí wọn. Olùgbé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àfáà mi ọwọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àfáà mi yọwọ́ náà, àwọn àfẹ́ mọ́ dákọ ni a sì dákọ. Ọmọ Sheikh Lágbájá ní Ramadan, subhanallah, àbá tí mú ọ̀sán ni lọ́sàn Ramadan. Ó ṣe é ṣe kó ṣe pé kò nírun kó máa ṣe haid lọ́wọ́. Ìntọ́ Ọlọ́run lọ ń takò yẹn yóò padà fa káwọn èèyàn kórìíra rẹ̀, nítorí pé ìntọ́ lọ ń sọ yẹn ò ní mọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ lórí nǹkan yẹn. So ìdí ni tó fi jẹ́ wípé tó bá yẹ pé à ń bá ń tọ ojúpọ̀nà tọ́lọ́run àtòjíṣẹ́ rẹ̀ àti tí àwọn olùmẹ̀ẹ̀sìn tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ dáwà, kò ní sí wàhálà. Kó tó conclude wípé ẹni yìí kèfèrí ni, a ní kírun lẹ́yìn ẹ̀ má, kìí ṣe dhọ́nù, kìí ṣe kẹ́ mo rò pé ló fi establish ẹ̀. Ó gbọ́dọ̀ máa mà dájú pé ẹni yìí mutí, pé ẹjọ́ kan mo kàrí mo rí go 33 lórí tébù wọn, wọ́n lè fi ra kerosene. Ó lè jẹ́ pé kìí sọ kerosene ni wọ́n fi náà fi ra síbẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mọ májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì nìyẹn. O gbọ́dọ̀ ní máa mà dájú lórí wípé ìbàjẹ́ tó ló fẹ́ kọ̀ lọ́wọ́ ẹni ó dá ọ lójú pẹ́ni yẹn ṣe bàjẹ́. Hádà huwa làbúdà min iqamatil hujja wa tabayyun wa tathabbut, pé ó clear sí ọ báyìí wípé ẹni yẹn ń ṣe ìbàjẹ́ yẹn. Pàápàá jùlọ tó bá ṣe wípé àtúnṣe kíkọ ìbàjẹ́ lórí ẹnìkan pàtó. Ṣùgbọ́n tó bá yẹ pé kíkọ ìbàjẹ́ alal umum, tí è ṣe pé ó dojúkọ ẹnìkan pàtó, kò ní ìdíkọ̀ ẹ̀sẹ̀ mọ́ gbogbo wa náà la mọ̀ wípé àwọn èèyàn ń ṣe sìnà láwùjọ, abẹ́ẹ̀kọ́, àmọ̀kọ́ àwọn èèyàn mutí láwùjọ, abẹ́ẹ̀kọ́. So kò sí tó kò sẹ̀ ní ìdíkẹ́ èèyàn pé èèyàn mélòó lè mutí ládùúgbò, ìwọ sásọ generally, kò sí láì fi bí èèyàn. Ṣùgbọ́n ẹnìkan as an individual tó wá ní lẹ́mìí pé o fẹ́ correct ẹ̀ lórí ìbàjẹ́ kan, o gbúdọ̀ màmọ̀ dájú pé ó ń ṣe ìbàjẹ́ òun. Àbí o fẹ́ gbà níyànjú pé kó máa ṣe dáadáa kan, o gbúdọ̀ máa mọ̀ dájú pé kò ṣe dáadáa, ó gbèjù sílẹ̀. So ìdí ni tó fi jẹ́ pé kámọ̀ wá lọ kó sínú àtajassus. Fala tajassus, fala aha, Ọlọ́run ọba ní wala tajassasu, ẹ má ṣe máa tọpinpin ara yín. Tó èyàn ó máa mọ̀ dájú ni pé ẹni yìí dáadáa yìí ó fi ilẹ̀ kìí ṣe, ẹ jẹ́ ká lọ bá lágbájá, nǹkan báyìí ló ṣe, Ọlọ́run fẹ́ á kọ̀ fún á sì paláṣẹ dáadáa. Ìyẹn ni májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta tí àwọn àfáà tí wọ́n fi lélẹ̀ lórí al'amru bil ma'ruf wa nahyu anil munkar, òun náà ni wípé alla yazula al munkar ila ma huwa a'zamu minhu. Ìbàjẹ́ tá a la fẹ́ kọ̀ yìí, tá a bá padà rí kọ̀, kó má padà tó lọ bí ìbàjẹ́ tí ó tún ju èyí tá a la fẹ́ kọ̀ lọ. Lápèjúwe, ọmọbìnrin kan tó ti bàlágà tọ́jọ́ máa fà kọ́lọ̀nkọ́ sọ wa ń bẹ̀, ọba wùwà pàlàpàlà, bóyá ó lọ súnlé ọkùnrin, odidi ọ̀sẹ̀ kan náà fi ń wà. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ìgbà tí wọ́n sá lọ rí ilé bọ́ ìkan lọ sùn, wọ́n sá gbé ní apá ìyàká, wọ́n gbé wálé. Ìgbà tí wọ́n gbé wálé, kí ló dé tó fi ṣe báyìí? Inú bí bàbá ẹ̀, àbẹ́ wa nítọ̀ òun ó sì kọ ìwà àbàjẹ́ fún tí ò ní ṣerú ẹ̀ mọ́. Lọ́sàn-án gan wà ní kò bọ́ síta, wọ́n wá bọ́ gbogbo aṣọ ọrùn rẹ̀ pátá, ọjà sí òhò, kó fún àfa etí ẹ̀, kó máa lókè, kó máa lọlẹ̀, kó máa fún blálà. Nínú àwọn ẹ̀rọ jẹ́. Kí ni bàbá yẹn fẹ́ ṣe? Ó fẹ́ gba ìwà àbàjẹ́ yẹn lọ́wọ́ rẹ̀, abẹ́ẹ̀kọ́?
Ọ̀nà tó gbà yẹn, in tó padà ṣeun ó burú ju in tó ọmọ yẹn ṣe gan lọ. Abẹ́ẹ̀kọ́, torí pé gbogbo àwọn tí ń kọjá tó ń rí òhò ọmọ òun náà, ó ti kó wọn sínú gíní o, ó ti kó wọn sínú fìtínà, ó ti kó wọn sínú ẹ̀ṣẹ̀. So ala sabilil mithal, àpèjúwe kan nìyẹn. Ló fi jẹ́ wípé nínú ṣẹ̀ríà Islam, ìbáwí ó gbúdọ̀ ṣe déédéé ẹ̀ṣẹ̀. Ẹni tí ọmọ tó kọ́ bẹ̀ jẹ, ẹ wá lọ ra bléèdì tuntun, ẹ yá ní gbogbo ẹ̀yìn ọwọ́, ẹ yá lójú, ẹ yá ní gbogbo ara, ẹ wá fata sí, ẹ tún wá so mókè, àwa ń nà pé kí ló ṣe ọkọ bẹ̀ jẹ? Àá, eléyìí ti ju lóòótọ́ tó ṣe yẹn ò da, ṣùgbọ́n ìbáwí yẹn ó ti pọ̀ ju ẹ̀ṣẹ̀ yẹn lọ. Ìdí ni tó fi jẹ́ pé nínú òfin Ọlọ́run, tẹ́nìkan bá ṣẹ̀, tí a bá rí wípé wọ́n bá wí nínú ṣẹ̀ríà, tẹ́ bá wo ìbáwí yóò ṣe déédéé ẹ̀ṣẹ̀ yẹn. So idan, nínú àwọn ẹ̀kọ́ májẹ̀mú tó ń bẹ fún pípa àwọn èèyàn láṣẹ dáadáa àti kíkọ ìwà àbàjẹ́, alla yazula al-munkar ila ma huwa a'zamu minhu. Kọ́mọ̀ lọ jẹ́ wípé tí múnkàrù yẹn tó bá kúrò ń bẹ̀, nǹkan tí ó padà replace ẹ̀, aburú tó tún ju ìyẹn lọ ní ó padà sí kí ni ó ní ó replace ẹ̀. Lápèjúwe, òun gbé ilé kan, àwọn tẹ́jọ́ wá ń gbélé òun, àwọn yẹn mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n wọn èyí kírun déédéé. Tó bá rí ọmú mọ́lẹ̀, wọn kà sùn bá wọn lè má ka ìlà, wọn lè má kí magrib. Tó ojú bá tún ká wọn mọ́, wọn kí magrib, wọn lè tún kí ṣáì. Ó wá lọ fẹjọ́ wọn sùn landlord tó jẹ́ mùsùlùmí, tẹ́sìn sí yé ntọ́sá jẹ́ mùsùlùmí. Landlord yẹn wá ní pé òun ò fún wọn wè ní ìsìn, wọn kúrò nílé ẹ̀, òun ti láwọn èèyàn míì tó ń fẹ́ gbà sínú ilé wọn. Ìgbà tó wá lọ wádìí tó rí pé àwọn tó fẹ́ gbà sínú ilé wọn, wọ́n fẹ́ sọ yàrá méjèèjì wọn, wọ́n jà mọ́ra, wọ́n fẹ́ máa fi ṣe ilé aṣẹ́wó. Àwọn àfáà ní pé yà sọ pé sọ àwọn tí wọ́n èkí ẹ sáfì wọn lẹ̀ jẹ́ wọn tí wọ́n sì fúyẹ́ ju àwọn tí wọ́n sọnù lé di ilé aṣẹ́wó. Èyí ìrun wọn ò ní kí wọ́n sì máa kọkùnrin wá sí inú ilé láti máa ṣe rárá rárá. So bí èèyàn ṣe máa correct àìdá nìyẹn. Àìdá mi ń bẹ, ó fẹ́ correct ẹ̀, orí pé tó o bá rí àìdá yẹn correct, ó súnmọ́ kí àárín ìwọ àti fámílì ẹ̀ kó dàrú. Ó wá wo àìdá yẹn nínú ohun tí ó padà tá àìdá yìí lè bí tí n bá correct ẹ̀, aburú yẹn ó ju aburú tí mo fẹ́ correct yìí lọ. Àwọn afáà ní kéèyàn ó ṣe sùúrù lórí aburú yẹn, nítorí pé bó o ṣe fẹ́ correct ẹ̀ yẹn, in tó súnmọ́ kó lọ bí yóò ṣe kíni o, yóò ju àìdá yẹn lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni àwọn àfáà ar-rasikhuna fil ilm tí wọ́n jìndò nínú mà, tí wọ́n sì kẹ́kọ̀ọ́ nípa bíbá wọn àfáà lò, ìmọ̀ ń bẹ lára wọn. Ìgbà míì ń bẹ èèyàn mọ̀ rò pé ah, ẹ̀yẹ kan fàyà kìíní kan fàyà dànù, ẹ rí i pé wọ́n lè má sọ̀rọ̀ lọ́bẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀dọ́ ẹni tí hamasa tó ti wọ̀ lásọ ìgbárata ẹ̀sìn, wọ́n mọ̀ ògbà ah, ẹ̀rẹ̀ pé àbáyé ló ń súnà, ó dẹ̀ rúrù nǹkan báyìí, ó dẹ̀ dákẹ́. Ó súnmọ́ kóun rí wípé tóun bá sọ̀rọ̀ lórí nǹkan yẹn, ó lè ba nǹkan míì tó dáa, ó lè bàjẹ́, àbí kó ṣe pé aburú tí ó padà wá ṣẹlẹ̀, aburú yẹn gan ó ju aburú eléyìí tẹ́ ní ẹ fẹ́ tún ṣe yìí lọ. So ìdí yẹn táwọn afá tí wọ́n tún fi ìyẹn ṣe májẹ̀mú. Ṣùgbọ́n eléyìí kò túmọ̀ almudahana, kéèyàn oródodo kéèyàn wá pé ẹ̀sà ìjà dákẹ́ ká mọ́sọ̀ òdodo là, kí sì túmọ̀ táwọn sọ nìyẹn o. Ṣùgbọ́n àwọn àfá tí wọ́n bá ní àròjinlẹ̀ ló fi jẹ́ wípé ó ń da kéèyàn ó ní àfá, kéèyàn ó sì lẹ́ni téèyàn ń gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀. Nǹkan mi bẹ èèyàn máa gba àfá, ṣé nǹkan báyìí ń ṣẹlẹ̀ mọ́tà tí mo ti kírun, mo fẹ́ kọ́ bó o lè Àfáà yẹn pé má ti sọ̀rọ̀ lọ́bẹ̀, torí pé tó bá sọ̀rọ̀ lọ́bẹ̀, ó lè bí nǹkan báyìí. Tó bá bí nǹkan báyìí, aburú tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ yóò ju aburú nǹkan yẹn lọ. So ìdí nìyí tó fi jẹ́ pé Ọlọ́run ọba ní máa ń ṣàánú àwọn àfáà pẹ̀lú làákàyè èyí tó lálàáfíà, làákàyè tó jíndò láti lè máa wọn àwọn àlámọ̀rí bí àìní bí nadhratin thaqiba, pẹ̀lú àwòjinlẹ̀ wíwo sàkún nǹkan tí kìí ṣe gbogbo èèyàn ló lè rí wò bẹ́ẹ̀, tí kìí ṣe gbogbo èèyàn. So ìdí yẹn pé wọn ò tú everybody lẹ̀. Ẹlòmíín bẹ tán bá ní pé aburú tí ń ṣẹlẹ̀ yìí, tó bá ní kó kọ aburú yìí, aburú tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀yọ́ pọ̀, òun lè sọ pé no, kò sí tó jọ bẹ́ẹ̀, torí pé òun ò lè rí. Náà fi sọ pé al-ulama, àwọn àfà ar-rasikhuna fil ilm, tí wọ́n jìdò nínú ìmọ̀, idha aqbalatil fitna alimuha, tí fìtínà bá ti ń bọ̀ báyìí, àwọn ó ti mọ̀ pé fìtínà ní nǹkan tó ń bọ̀ yìí o. Wà idha istadbarat, tí fìtínà bá ṣe tó fẹ́ ṣe tó bá lọ tán, ìgbà yẹn làwọn aláìmọ̀ kan sọ pé ah, fìtínà ní lọ́lọ́ọ̀kan yìí tó ti ṣe tó fẹ́ ṣe tán. So ìdí ni tó fi jẹ́ wípé irú àwọn nǹkan báyẹn, èyàn ó ronú sí àwọn àkì, kí ni àtúbọ̀tán tí nǹkan yìí lè bí, sátúbọ̀tán tí ó bí, ṣé kò ní kópa lára bá, ṣé kò ní aburú rẹ̀ ní ju aburú tá a fẹ́ kọ̀rẹ́tì gan lọ. Téèyàn bá wá lè rí dámọ̀ báwọn fúnra èèyàn, kéèyàn wá fi ṣe béèrè lọ́dọ̀ ẹ̀ tó jólùkọ́ yẹn. So àwọn nǹkan wọ̀nyí ó máa ń ràn yàn lọ́wọ́ púpọ̀ lérí ad-da'watu ila Allah. Ní ò ní jẹ́ wípé in tó rò pọ̀ fẹ́ túnṣe, in tó bàjẹ́ yóò pọ̀ ju nǹkan tí olóòfẹ́ túnṣe lọ. Àáfàá kan ó ti pààyàn nínú mọ́sálásí. Kí ni tó fà? Wọ́n jọ ń fa ọ̀rọ̀ kan. Lóòótọ́ àáfàá yẹn right, súnà ní tó ń sọ, ṣùgbọ́n àwọn bàbá yẹn àwọn ò gbà fún wípé rárá o, kò rí bẹ́ẹ̀. In tí ń fà yìí náà o, kìí ṣe pé tán bá kírun ìrun wọn lálàáfíà o. So bí èdè àìyedè ṣe ṣe ẹ̀rù mọ́sálásí ni lọ́kàn sí bàbá yẹn sáfẹ́ ṣe pàgbàlagbà, òun fẹ́ mú pé wàhálà ẹ̀yìn ọ̀dọ́ yìí ti pọ̀ jù. Bó ti fẹ́ mú, òun kàn já bàbá yẹn, ó ti bàbá yẹn dànù níbi tiles lórí ẹsẹ̀ bàbá yẹn yọ, àbàbá fi papọ̀ náà lẹ̀. Eré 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 ẹ bomi sí bàbá lójú, ẹrù kan tó gbọdọ̀ hospital, ó ti bọ́ sálùkì àmọ́. Àwọn èèyàn ní àfìgbà tẹ́ pa àyànú mọ́sálásí ẹ̀yọ́ ọmọ yìí lórí súnà. Ẹwọ aburú tí kìíní yẹn padà wá bí. Kódà bí ọba dé mọ́sálásí yẹn jọ kọ́ lọ́rọ̀ sólà wọ́n lé ẹjọ́ ẹjọ́ ẹ̀yìn apá yẹn. Ẹwà aburú tí nǹkan yẹn, aburú ni tó fẹ́ kọ̀rẹ́tì yẹn, ṣùgbọ́n náà tó fi lọ kọ̀rẹ́tì aburú, ó múra àjà pẹ̀lú bàbá yẹn náà ni ó ẹ̀wọ̀n tí nǹkan yẹn padà lọ já sí. Àbí ẹni tó ń ṣe fanfà nínú mọ́sálásí tó sì ṣokùnfà téèyàn ò sì rírun kírun mọ́sálásí yẹn mọ́ tán fi ti mọ́sálásí. So ìdí tó fi jẹ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ẹjẹ́ wọn, ló sì ní ìlànà tí ó yẹ kí ẹni tó jẹ́ onímọ̀ máa tọ̀ kí mọ̀ rí ó lè wúlò, kó lè ṣàǹfààní fáwọn èèyàn. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí wọn náà ni àwọn àfáà tí wọ́n ṣáájú wọn ni wọ́n ṣàlàyé fún wa. Eléyìí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó fi máa ń ṣàánú ẹni tó bá fẹ́ nínú ẹrúsìn rẹ̀, tí yóò lè ní al-ilmu bil awaqib, yóò nímọ̀ pẹ̀lú kó lè wo sàkún nǹkan, níbo ni nǹkan yẹn lè já sí. Ṣùgbọ́n kìí ṣe gbogbo èèyàn ló máa ní ilé. Ẹni tó bá wá jẹ́ pé talibul ilm tó wọ́n ní kó bèèrè lọ́wọ́ àfá rẹ̀ pé nǹkan báyìí nǹkan báyìí ṣé a lè kọ́? Tá a bá sì fẹ́ kọ́, ọ̀nà wo ni ká fi kọ́? Ṣé wọ́n ni ká fi kọ́ ni, sẹ́nu ni, àbí ká fọkàn kọ́? Ẹlẹ́ẹ̀kẹrin, àwọn àfáà ya pẹ̀lú lórí eléyìí. Wọ́n lò náà ní kó ṣe wípé ẹni tí ó bá pàṣẹ dáadáa, kó ṣe pé dáadáa yẹn náà ìwọ náà ń ṣe. Ẹni tí ó bá sì kọ ìwà àbàjẹ́, ìwà àbàjẹ́ tó fẹ́ kọ̀ yẹn, má jẹ́ káwọn èèyàn orí wọn náà pé òun wà àbàjẹ́ yẹn. Ìyẹn máa jẹ́ kọ́rọ̀ èèyàn ó nílapa lẹ́mìí àwọn èèyàn. Wọ́n sọ pé ẹ má mutí, wọn ò rí oúnjẹ ọtí rí.
Báwọn èèyàn bá ti ẹ̀ sọ pé ẹ má dá lóhùn, nínú ẹ̀mí wọn, ẹ̀mí wọn mọ̀ sọ pé àwọn tọ́ ló sọ fún wa, torí pé òun náà ṣe kí ni òun náà mutí. Ìdí nìyí tó fi jẹ́ pé májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin yìí ó ṣe pàtàkì púpọ̀. Ìfún ìgbà míì ń bẹ èèyàn lè má sọ̀rọ̀, àìsọ̀rọ̀ rẹ̀ òun náà dáwà ní nígbà míì, torí pé àwọn èèyàn mọ̀ fẹ́ kó comment. Ló jẹ́ kẹ́ tó bá jẹ́ àáfà àbí ọmọ akẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ máa ṣọ́ra. Yóò ṣẹ̀ṣà bí tó wọ́n máa lọ, yóò ṣẹ̀ṣà bóun ó ṣe máa sọ̀rọ̀. Ìjókòó mi ń bẹ, jíjókòó rẹ̀ ń bẹ tí wọ́n pè ọ́ síbẹ̀ tán invite ẹ, wọ́n fẹ́ fi justify bídí àtànṣe ni. Kì í ṣe pé bóyá ìwọ gangan ni wọ́n fẹ́ràn, ṣùgbọ́n tí wọ́n máa sọ ni pé àkílẹ̀ ń sọ yìí, lágbájá gan-an àjọjókòó mbẹ̀ lánàá. Ṣé ń gbàtẹ́ wá ní kó jókòó mbẹ̀, ṣé ẹ fún lọ́rọ̀ sọ? Wọ́n fún lọ́rọ̀ kankan sọ. So wọ́n wà kọ́fà gbogbo sí yẹn, ojú rẹ̀ náà sá máa gbé síbi kíní gbogbo gbà tí gbogbo yẹn ó fi mọ̀ pé òun náà wà níbi nǹkan yẹn. Àtẹnìkan máa sọ pé ìtàn sí yẹn ọ̀dà kí ni ọ̀dà, so onímọ̀ tó lágbájá ni, ṣùgbọ́n náà jókòó mbẹ̀. Bọ́dà ṣe jókòó mbẹ̀, àmọ́ igbá bọ́yọ̀ kan rẹ̀ kọ́ nǹkan yẹn, ṣùgbọ́n wọ́n mọ̀ máa invite ẹ̀. Ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣàṣà jẹ ibi tí èèyàn máa lọ náà. Tó bá ti lè mọ̀ pé ìtàn ṣe tí ò dá tó wà ń bẹ̀, ò lè rí correct, abẹ́ta kò máa lọ bẹ̀. So bákan náà, kọ́mẹ́ǹtì rẹ lérí tí ò dá, orí wípé tó bá ní kó sọ̀rọ̀, àwọn èèyàn fẹ́ sí ọgbọ́, wọ́n wá sáfẹ́ kọ́ comment positively lórí nǹkan yẹn, má comment kankan. Àìsọ̀rọ̀ rẹ yẹn dẹ̀líìlù ní lórí pé ọ̀wọ́ afákọ̀ lórí nǹkan yẹn, dẹ̀líìlù ní wípé ó faramọ́ nǹkan yẹn. Bẹ́ẹ̀ àbí àfáà Yusuf àbẹ́rí kankan bẹ tó dáwọn máa gbowó kíní, ọlọ́wọ́ ṣàánú wa. So ó lè rò pé báyá tó bá ní ẹlòmíì sì ń bẹ yóò ní ẹ̀rí wà ó, yọ wọ́n là ẹ̀rí wà tó ní àmọ́ gbà. Ẹlòmíì sì ń bẹ òun lè máa rọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ̀t kò ní sọ̀rọ̀. So tẹ́nìkan wá fẹ́ lo ọ̀rẹ́ rẹ̀ kò sọ̀rọ̀, dídákẹ́hùn àwọn èèyàn ti mọ̀ ṣe sí ẹ̀ pé kì í dákẹ́ lórí hak, ṣùgbọ́n bó ṣe dákẹ́hùn wọ́n mọ̀ pé kí ní yẹn ṣe hak ni, jẹ́ pé hak ni yóò sọ̀rọ̀ pé àwọn bẹ́ẹ̀ ni kò sẹ́rí, ṣùgbọ́n ó dákẹ́ kò sọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn tí ń fẹ́ òdodo wọn ó ti mọ̀ pé nǹkan yẹn ti ní kọmá, wọn ló fi dákẹ́ lérí ẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn wọ́n máa ń kíyèsí lára ẹni tó bá jẹ́ àfẹ́sìn àbẹ́ ẹni tó bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ ká kíyèsí. Bó jẹ́ kí májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin yìí àwọn afáàyà pẹ̀lú lérí ẹ̀. Sódìgbà tí èèyàn bá tó máa ṣe nǹkan kan kéèyàn tó máa sọ ni. Lápèjúwe, ìyàwó rẹ̀ ò lo nìkọ́ọ̀bù, dáadáa sì ní nìkọ́ọ̀bù. Ọwá nítọ̀ ẹjọ́ ọ̀rọ̀ ẹ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nìkọ́ọ̀bù, kí làwọn afáà sọ̀rọ̀ ẹ̀? Ọlọ́run tí nìkáwọ̀ ọmọ ṣe o, sọ àwọn ò lè sọ̀rọ̀ lérí ẹ̀ o. Àgbúdọ̀ pàṣẹ tá a bá ń ṣe la gbúdọ̀ pàṣẹ. Ìdí yẹn táwọn afáà fi ya pẹ̀lú lérí ẹ̀ pé no, ó dáa ni, kì í ṣe pé májẹ̀mú dandan wo kò pé n tí òun pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe kò sí dandan pé òdìgbà tó bá tó ṣe é. Téèyàn bá lè ṣe bẹ́ẹ̀ ó dáa, ṣùgbọ́n kì í ṣe dandan, kì í ṣe ṣẹ́rtò. Ìbàjẹ́ tó ní káwọn èèyàn má ṣe bẹ́ẹ̀ náà ń ṣe, ṣùgbọ́n níbi tó ti ń sọ fáwọn èèyàn ó lè jẹ́ pé ntọ́lọ̀ ó fi ṣàánú tiẹ̀ náà tí wọ́n náà fi nǹkan yẹn lẹ̀ náà ni. So májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin yìí, khilafu wà láàárín àwọn àfa lérí májẹ̀mú yẹn. So tí a bá sì wo hadith yìí tá a kọ́ kà yìí, hadith yẹn àwọn àfọ́ olùmẹ̀sìn wọ́n jẹ́ kó yé wa wípé ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó pín àwọn èèyàn sọ́nà mẹ́ta. Ìpín alákọ̀ọ́kọ́ òun náà ni man biyadi sulta, ẹni tí àṣẹ ń bẹ lọ́wọ́ ẹ̀. Ọ̀nà wo làṣẹ lè fi wà lọ́wọ́ èèyàn? Àṣẹ lè wà lọ́wọ́ èèyàn látara anasab, bóyá bàbá ló jẹ́ lérí ọmọ, aláṣẹ ni ọ́ lórí ọmọ tó bí yẹn. Èèyàn lè láṣẹ gẹ́gẹ́ bí ọkọ lérí ìyàwó ẹ̀. Ọ̀nà kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, Èèyàn lè ní authority pẹ̀lú financial power, asultatul maliya, owó èèyàn ló lọ. Kódà lè jẹ́ pé owó ìwọ ló kéré jù, ṣùgbọ́n kò sí tí wọ́n fẹ́ ṣe tó bá tí ìdè wọn ní ṣe. Bọ́ ọba sì sọ̀rọ̀ kalẹ̀ báyìí, ẹni tí ó yí ọ̀rọ̀ padà yóò múra. Ọlọ́run lè fìyàn ní, ó lè jẹ́ pé bí sultati almaliya, ó lè jẹ́ pé pẹ̀lú owó Ọlọ́run pọ̀ láṣìírí. Ìgbà míì sì ń bẹ, ó lè jẹ́ pé Ọlọ́run fún yẹn ní agbára asúltọ́tù alìjìsmíyà awùlìbàdàníyà, ọlágbára ọ̀sángun, ẹnìkan lóun ó ṣe kankan ó tó bẹ́ẹ̀. Bó o lè sọ fún náà mọ̀ pé bóun bá dán wò, wọ́n ṣe wò, ó lè jẹ́ bẹ́ẹ̀. Ìgbà míì sì ń bẹ, ó lè jẹ́ pé bisultọ́tì ash-shar'iyyatul qanuniyya, ó lè jẹ́ pé authority tòfin, authority òfin, president, governor, àbáwọn agbófinró bí ọlọ́pàá, sójà, ìpele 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 bí sólùtọ̀ sí lọ nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá wá fún ní kó ní authority tó sì lágbára àti lè fọwọ́ yí nǹkan padà, tó bá wá sọ pé ahọ́n lòun fẹ́ lò, onítọ̀hún ti dẹ̀lẹ́ṣẹ̀. Ala sabil mithal, ẹni tó jẹ́ president tó yẹ pé tó bá give order lápèjúwe pé nǹkan báyìí kan stop ẹ̀, kò sí ẹni tó tó bẹ́ẹ̀. Tí ẹni ò bá lo authority wọn, ṣé ẹ mọ̀ pé authority president náà wọ́n pín mọ́wọ́ náà ní house náà ní lọ́ndà democracy. Aha. Torí pé president wá sí wà ní àwọn kan mìíràn tó bá fẹ́ ṣe yóò kọ́kọ́ kọjá ní house. Ṣùgbọ́n tó bá pẹ́ àwọn nǹkan tó ṣe wípé authority ń bẹ láti sọ pé nǹkan báyìí ò gbọdọ̀ wáyé tí ò sì ní wáyé, tó bá wá ń fẹnu sọ, Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀ ní ògbìdà kìyàmù. Falyughayyirhu biyadihi, torí pé ó ní authority àti stop nǹkan yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ òbí lérí ọmọ ẹ̀, bọ́ ọba fẹ́ bọ́mọ rẹ̀ jà lórí nǹkan míì, ọmọ bó sì bàjá, ṣùgbọ́n lórí pé kò kírun, lórí pé kò ṣẹ̀sìn Ọlọ́run, àwa lọmọ tí ayé bí láyé ń pọ̀n, ìgbà yẹn ló pòwe. Bọ́ọ̀ bá láṣẹ lórí ọmọ ọlọ́mọ, at least lórí ọmọ rẹ̀ tó bí, wọ́n láṣẹ lórí ẹ̀. Falyughayyirhu biyadihi, ó lè fọwọ́ yí tí ẹnìkankan ò ní bí ọ léèrè, tí ò ní yí ọ lọ́wọ́ ẹ̀wò láti fọwọ́ yí àwọn kan yẹn padà. Lápèjúwe, ọlọ́mọ fún wa ní ọmọ sọta, ọmọ rẹ̀ ọkùnrin ọba lọ dirun, ọba ewo nítorí ẹ̀ àṣẹta mẹ́dé ni àṣẹta ó sì lọ wá sí ṣọ́ọ̀ṣì tó dáa, ọgbà ó sì bá rẹ gbogbo ẹ̀ kúrò mẹ́ fálíyò rẹ̀ yẹ́rù ìyẹ̀dì ìyáláyà rẹ̀ tó bẹ́ẹ̀ kọ́ sọ pé ní tó ṣeun. Èèyàn ní sọ pé bàbá ẹ̀ ṣe ẹgbọ́ bàbá ń bàbá rí, ìyáláyà ni wọ́n máa ń wí. Ìyáláyà rẹ̀ sí kí ni o, kò tó sọ pé bàbá ẹ̀ ṣe wá gérun. Sọ ọlọ́mọ fún wa ní ọmọ bú o, ẹ̀ pé mi bàbá yọ̀ ọ̀sẹ̀ sí bàbá wọn. Ìgbà tó bá ti lè fi dé bí eyín, ó ti mọ̀ pé o ní sólítọ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ kó sì níbẹ̀rù òbí, bàbá yẹn lè lo ọwọ́ láti lè stop nǹkan yẹn tí ó sì nǹkan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n in tó lu ọwọ́ fúnnú yàrá ẹ lórí ọmọ rẹ, ọmọ kan wá wà ládùúgbò, òun náà máa dirun. Àwa ni níjọ́ ọba tó kọjá níbí pẹ̀lú orun yìí, ọkàn dínú yàn. Ní bá ń kọjá lọ́jọ́ kan bá ní sọ wá, kí ló pópó ẹ rí? Jẹ̀gò lórúkọ òun. Ọba gbàmú wà jẹ bá wọ̀ yìí jẹ ọba wọ̀ yá jà, ọba fa ṣọ́ọ̀ṣì ọlápọ̀bẹ̀ sí ní gé irun yẹn. In tí ó tẹ̀yìn ẹ̀ jáde Yóò ju tó fẹ́ ṣe lọ. Wọ́n láàfà wọ́n lọ fẹ́ fọ irun ọmọlọmọ sọgbọ́n owó. Ibi tí ó padà lọ ní rárá, ẹ̀sìn Ọlọ́run àìrọ̀ ìrọ̀ irun yẹn sì kù lọ́wọ́ ẹ̀ ṣáàṣẹ̀ dáadáa. Dáadáa lọ fẹ́ ṣe. Òbí ọlọ́bọ́ sí lànà ìjọ pé fáwọn lam yastati fabilisani. Irú òyìn ò pé àá jẹgò wá. Èyí tó ṣe yìí ò dáa. Obìnrin ní máa tìrùn ẹ̀ ṣe dáàdì, ẹ̀ ṣe dáàdì, mo ti bọ́. Tó bá tún dọ̀la màá tó pè ọ́. Mo ti bọ́ sá. Ọlọ́run lè ní kọ́kàn rẹ̀ ò yí padà níbi tó ti ń sọ fún báyìí. Ṣùgbọ́n tó bá insist pé ó lọ́tọ́rítì lérí ẹ̀, in tó bá fojú rí lórí èèyàn, ìwọ ló fọwọ́ ara rẹ̀ fáwọn. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin olọ́tọ́rítì gẹ́gẹ́ bí ọkọ lórí ìyàwó ẹ̀. Èyí tó lè lò lórí ìyàwó níyàwó. Obìnrin kan ló sọ mọ́yà, ó ní káàkiri àdúgbò. Àwa sọ pé ẹ ọ̀nà pé torí pé ó ló sọ mọ́yà láti bó síbò kí lọ́kàn the only tó lè sọ dé ó lè fẹnu sọ pé kò dá bẹ́ẹ̀ ṣe ń ṣe níta. Kò gbúdọ̀ jù bá náà lọ. Lànàbí sallallahu alaihi wasallam, lànàbí fi pín kinní yẹn fún wa. Faman lam falyughayyirhu biyadihi. Ìyẹn fún ẹni tó bá ní authority. Ẹlòmíì ń bẹ olóòlọ́, ó wá rí pé kinní yìí wọ́n decide pé wọ́n fẹ́ ṣe, ìwọ sì kéré láàárín wọn ọ̀lẹ́nu, ṣùgbọ́n tí wọ́n tó bá ti gbówó lẹ̀, wọn ò lè ṣe nǹkan yẹn náà. Wọ́n rẹ̀ gbogbo family ti conclude o pé tí wọ́n ṣe nìyẹn, pé àkósí problem. Ọlọ́wọ́ sọ àjọ náà lọ. Ìjọ wo lọ́ send owó? Ọlọ́run ràn wá lọ́wọ́. Wọ́n retí pówó dé. Ó send owó yẹn mọ́ ni owó níta fẹ́ fowó sí inú ọ̀sìn Ọlọ́run pọ̀ kọjá rádaràdà fẹ́ mọ́ sí lọ. So àìmọ́rùn owó yẹn fálíjùkọ̀ ẹ̀yìn ròbì yẹn di ó ti fọwọ́ chẹ̀jẹ̀ náà tó kó wọn ò ní rí nǹkan yẹn ṣe. Ṣùgbọ́n kọ́ wá ní ẹ bàbá kọ́mọ́ mú sọ lẹ́nu wa, ẹja gbówó lẹ̀. Ah, Ọlọ́run ó bi ọ léèrè. Torí pé Ọlọ́run fún ọ ní authority láti hànà wọn ká má ṣe nǹkan yẹn. So ìdí nítorí pé nínú hadith yìí agbágbọ́yé ẹ̀kọ́ béèyàn ṣe máa ń handle àwọn issues lọ́nà tí ò ní kó bá ọ, lọ́nà tí ò tún wá ní máa kábàámọ̀ pé tọ́lọ́run mo sì fẹ́ ṣe o ni mo tún wá kó sínú wàhálà. Anábìnrin fa in lam yastati. Ìgbà mí ń bẹ, ọ̀rọ̀ mí ń bẹ téèyàn bá sọ lẹ́nu báyìí gan, ó fọwọ́ yí padà, ọkàn fẹ́nu sọ, ó lè di wàhálà. Àwọn orílẹ̀-èdè kan ń bẹ lágbàáyé, pàápàá jùlọ àwọn western world, láwọn ìlú kọ̀ọ̀kan. Sí ẹ̀mọ̀ pàwọn ará rẹ̀ làwọn ọmọ múra? Obìnrin mi lè wọ pátá kó wọ brazil àkọ́mọ rẹ̀ káàkiri. Kọ́ntì mi ń bẹ tó o bá lọ bá obìnrin yẹn, tó bá lọ pé bó ṣe dírẹ́sì yẹn ò dáa, tó bá lòun ṣe wàásù fún, o lè pọ̀ ọlọ́pàá ń sìn wọn nìkan arrest ẹ̀. Yóò ní òun harass òun, yóò ní that is hate statement, hate statement. Ó lè lo ẹ̀wọ̀n sí nǹkan yẹn. So irú bẹ́ẹ̀ tó bá ní dandan lọ́wọ́ tó fẹ́ sọ̀rọ̀ ń bẹ̀rùn, tó sọ̀rọ̀ tán tán là mẹ́wọ̀n tó ní ẹ̀dá fún ọlọ́ ẹ̀sìn ló gbé mi dé. Ẹ̀sìn kọ́. Ànábì ti sọ pé fa in lam yastati, tó bá tún ṣe lè tí ò ṣe é fẹnu sọ, fa bi qalbi. Ànábì ní ọkàn ní kọ́ wá fi kọ́ bọ́ bá ti rẹ́ nìkan tó yà gbójú ẹ̀kọ́ mẹ́, yà gbójú ẹ̀kọ́ mẹ́, fa bi qalbi. Ànábì ní bó ti ẹ̀jẹ̀ pé fa dhalika ad'aful iman, ìyẹn ló lẹ́jù nínú àmì ìgbàgbọ́. Irú nǹkan yẹn gbà míì èèyàn lè kọ́ sotiye, èèyàn lè kọ́. Mọ̀mí láǹfààní àti bá ọmọ ìbò kan sọ̀rọ̀, àti UK ló ti wá, bí níkà àti bí singlet báyìí ni wọ́n wọ́ sáà, yóò sì so báàgì, àwọn báàgì tẹ́ máa ń gbé pàwọn, yóò so, yóò wá kí bí kíní Ragolis water, yóò kí síbẹ̀, yóò kí, yóò gbé, yóò wọ bí tennis báyìí. Àjọ wà ní department. Ó wá rí pé Yorùbá lè mi, ó lóun ti lọ sí UI, àwọn ti kọ́ Yorùbá UI, òun á kọ́ Haúsá ní Ahmadu Bello University. So àwọn ń sọ̀rọ̀ nípa Ọlọ́run. Mo rí pé tí n bá gbé e pé ó ti kọ́kọ́ kan kúrò pé kò sọ Ọlọ́run náà, kò sí kí n mú mi ọ̀rọ̀ Ọlọ́run yẹn ò ní ò sí nínú kí n mú mi. Òṣùlùbù mi mo fi wá bá sọ̀rọ̀, ó padà agree nínú ọ̀rọ̀ yẹn. So ìdí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni wípé ẹlòmíì lè wà tó yẹ pé ó ní gbé lọ́nà hate statement tó bá fẹ́ ṣe dáwà fún rẹ̀ nìyẹn náà. Ọ̀rọ̀ tẹ́jọ máa sọ títí tọ́rọ̀ yóò fi kan àwọn aspect kan nínú ẹ̀mí ẹ̀ náà tó náà fi mọ̀ pé ah, òun pàdánù kankan nínú ìgbésí ayé òun, kò dẹ̀ sí tó pàdánù òun náà lẹ́sìn. Níbi tí mo padà conclude pẹ̀lú ẹni àjọ sọ̀rọ̀ lọ́ọ́ sọ wọ́n á jẹ́ kó mọ̀ ní pé bó ṣe wà ẹ́ só ní nǹkan kan tí ń bà òun jẹ́? Ó ní òsì. Ó ní nǹkan kan tí ó ní kò sí nǹkan kan tí ń bà òun jẹ́. Ó ní tí inú bá ti bàjẹ́, tó wọ́n bá ti fi lókè, òun ó lọ mutí, àkó mu sìgá, àkó máa gbọ́ music. Àkó mú tó bá gbọ́ music tán kọ́, ṣé o tún ní rántí kìíní yẹn? At times o tún ní rántí. Ní wọ́n bá ti rántí, wọ́n tún lọ fa sìgá. So àkírá Ọlọ́run padà ní ká conclude, òun náà agree pé of course ọmọ ní tó sọnù ní ògbésí ayé yẹn ní religion. I don't believe in any religion. Of course, not possible, because religion is pọ̀. So tí mo kankan nípa Islam? No, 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 I don't know anything about Islam and I don't want to know. Mo ní téèyàn bá ń sọ pé òun ò fẹ́ mọ̀, kí ni reason tó fi wá sí Nàìjíríà? Ó lọ fẹ́ wá learn àwọn African languages. Tó bá sọ pé ò fẹ́ mọ̀, mo ní àwọn Áfíríkà á dúdú, ìwọ funfun. Tó bá lò fẹ́ rí dúdú, só lè mọ̀ tó mọ̀ yìí? Ó lóun ò lè mọ̀. Kí ló tó sọ pé ò fẹ́ mọ̀ pa Islam? Okay, tell me about Islam. Okay, it's okay. So kí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀rù wípé bí eré bí eré èèyàn bá sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n jẹ́ pé mo lọ gbé nígbè ti jà ní, ó lè fẹ́ arrest, bóyá pé kò lè arrest mi ní Nàìjíríà o, ìlú bàbá àtẹ̀mí lèmi wáyé. Sọ láì hal ní tí mo fẹ́ fà ń bẹ̀ ni pé má lọ fi yẹn ṣe justification wípé a lè sọ. Ọlọ́run lè kárára kan pé orílẹ̀-èdè yẹn lọ́mọ gbé. Bó ṣe rí iná ara àwọn ikọ̀ àtàn wà ń bẹ̀ tọ́lọ́run dẹ̀ ń lò wọ́n ní sábàbí láti jẹ́ káwọn yóò gba Islam. So hikma náà ni ud'u ila sabili rabbik bil hikmati wal mau'izati al hasana. Ṣùgbọ́n kókó yìí tá a fẹ́ mú jáde ń bẹ̀ òun náà ni pé téèyàn bá ti wo situation bí nǹkan ṣe rí, tó rí wípé kò ṣeé fọwọ́ yí, kò dẹ̀ ṣeé fi ẹnu yí, ọkàn ló wá kù. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti rójú rẹ̀, wọ́n ti mọ̀ kí inú rẹ̀ ò dùn sí nǹkan yẹn. Nínú fámílì bàbá yín ó jáde láyé, bàbá sì bí ọmọ 25, ìwọ làbí kẹ́yìn. Nínú àwọn ọmọ 25 yẹn, sọ ma pé ẹni tí ó ti lè bírù rẹ̀ ó ti wà ní àwọn bàbá rẹ̀ tẹ́ti wà ń bẹ̀, wọ́n sì lò lọ, wọ́n sì lẹ́nu, ìwọ sì lówó lọ́wọ́, ṣùgbọ́n ọlẹ́sìn. Wọ́n wá ṣe family meeting, wọ́n wá ń ṣètò wọ́n ti fẹ́ dáwó màálù wọ́n ẹgbẹ́ everything. Wọ́n wá ṣàlàyé fún wa pé tọ́, Ọlọ́run fara mọ́ nǹkan yìí o, nǹkan kan kò sọ. O ní ráìtì àti lè sọ̀rọ̀, o lè lo lìsánù bẹ̀rẹ̀ tó dé pé ọmọ bàbá yẹn nìwọ náà. Wọn ò lè lù ọ́ sórí, kò sẹ́ni tó lè fi kankan sí ọ. Ṣùgbọ́n tó lè le ní wípé jọ́tá wọn á sòkú tí wọ́n gbọ́ tiẹ̀, wọ́n wá ti lọ ń dáná, wọ́n ti gbé kíní, ọwá bẹ̀rẹ̀ sí lọ ń da ọgbẹ̀ nù, ọ fi padà ọbẹ̀ nù, ọ da òkúta sínú ọbẹ̀, àmàlà tí wọ́n bá gbà ọmú. So odidi oṣù kan wọ́n ní kásáfì ọ̀pá mọ́ná tí wọ́n fi parí òkú tó fẹ́ ṣe wọn. Nígbà bá ṣe tán lóòótọ́ nìkan tó rí lè ṣe. Gbogbo àwọn nǹkan yẹn bil hikma. Tó wọ́n náà bá ti rí pé o lè lu ọwọ́, ó dẹ̀ lè jẹ́ pé wọ́n làbí kẹ́yìn kọ́lọ́ ń sì fún wọn lọ́tọ́rìtì gbogbo wọn lọ, o lè lówó lọ́dún gbogbo wọn lọ. Gbogbo àwọn tó láwọn fẹ́ ṣe náà, àbúrò mi, màálù méjì mọ̀ fẹ́ ra, ìwọ náà làwa bá Ọlọ́run ti kó wọn sábẹ̀rẹ̀ nìyẹn. Ẹ gbé mi ní nọ́mbà 25 àbí òkú ẹ kò sáàyè òkú. Ẹ wọ́n sọ wá lẹ́nu, ìjọ táwa sí márèjì àbúrò wá ń jẹ́ òní kò níye màálù tàpá, ẹni tó bá láhùn ni wá ẹjọ́ wọn sọ bẹ́ẹ̀ àníṣòkò. Nígbà tó jẹ́ pé wọ́n náà láti gbowó ẹ̀bùn àní àṣe, ó rí pé ó rí yẹn control. Ìwọ ló kéré jù lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ti kó jánu wọn, ó ti kó sí ọlọ́wọ́. Tọ́lọ́ bá kó jánu wọn sí ọlọ́wọ́ tó wá ń sọ pé ká má sọ ọ lẹ́nu, Ọlọ́run bí ọlẹ́nu ìjọba ìjọba kíámù. Ìtumọ̀ hadith yẹn ni ẹni tọ́lọ́run bá fi sáàyè kó lu ọwọ́, tó bá lọ lu ẹnu tí nǹkan yẹn ò dẹ̀ sọ́ọ̀fù, Ọlọ́run fi ààrẹ jẹ́ ìjọba kíámù tí ò bá tó bá. Ẹni tó bá sì wà nípò kó lu ẹnu tó lọ ń lu ọkàn, Ọlọ́run bí léèrè ìjọba kíámù.
Ẹni tó bá sì rí pé kó ń lo ọkàn ló ṣe déédéé òun, tọ́lọ̀ náà sì mọ̀ pé kó lo ọkàn ló ṣe déédéé rẹ̀, kò lẹ́ṣẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé wa dhalika ad'aful iman, ìyẹn ìpele tó lẹ jù ní nínú ìpele ìgbàgbọ́. Hadithi àfáwà Abu Sa'id al-Khudri yìí, tí a bá gbọ́ yé tí a sì ń lò ó, yóò ràn wá lọ́wọ́ púpọ̀ lérí ọ̀pọ̀lọpọ̀ problems àwọn èèyàn máa ń nínú ilé. Nígbà tó lọ́run ti ní kí súnà yíyọ, problem tó ní mọ́sálásí yín, problem tó ní lọ́dọ̀ àwọn fámílì rẹ, problem tó ní lọ́dọ̀ ìyàwó rẹ, problem tó ní lọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì rẹ, problem tó ní lẹ́nu iṣẹ́, tó bá gbàgbọ́ yá àdísì, ó mọ̀ bó ṣe sọ fún problem. Ló fi bẹ̀rẹ̀ léèrè pé níbi tí mo wà yìí, síbi ìyádìí yìí ni mí? Ìwọ náà mọ̀ fún rẹ. Síbi lìsáànì ni mí? Ọmọ. Síbi kọlbì ni mí? Ọmọ. Èyí tó bá ti belong sí yẹn náà ló apply, ló lò. Kò sí kan tí ò ní mọ́ nínú akálàṣe ìmánì yẹn ṣe kí ni ó jura wọn lọ. So inshallah ta'ala, a ó dá dúró ń bí nítorí àsìkò. Kamsára
الساعة 2:10
abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kí ó sọ wájú ọjọ́ mẹ́jọ ìní lọ. A ó tún máa tẹ̀síwájú nínú hadith. Hadith alákọ̀ọ́kọ́ náà ní àsìkà. Àwọn atótónu àti àlàyé tọ́rọ̀ mọ́ òun ni a ṣeun, torí pé tá a bá ń kà lọ dáhùn wúrú, àwọn àlàyé ìdí ẹ̀yẹ ló ṣe pàtàkì. Àlàyé ìdí ẹ̀yẹ ni ó fi jẹ́ ká mọ̀ bá ṣe lò ó, ni ó sì lè jẹ́ ká mọ̀ bá ṣe ṣàlàyé ẹ̀ fẹ́lòmíì náà. Hadith ẹ̀rí pa ti ń kà tipẹ́, àbá àti Mẹ̀ká àbá náà wà wíyà àti kà ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn àlàyé yìí ó gbúdọ̀ kún ká bàa lè gbọ́ yé, ká sì lè mọ̀ bá ṣe máa lò. Abẹ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó sì fi eléyìí sínú mizanu hasanatina yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Ẹ jẹ́ á gba ìbéèrè ẹyọ kan. Dáadáa, ìwà ìbàjẹ́ ó sì máa kọ́. Ọlọ́run ọ̀fẹ́ léyò, Ọlọ́run ọ̀fẹ́ léyò, ìtọ́lọ́run fẹ́ rí, Ọlọ́run ọ̀fẹ́ léyò, bá a ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà míì wá máa ń bẹ àwọn zuruf ń gbà míì, a máa ń kọ̀ dámà wọ́n ní darul mafasid muqaddamun ala jalbil masalih ala hasabi dhuruf. Ìgbà míì ń bẹ ká dínà aburú, káburú má ṣẹlẹ̀, ó lóore ju ká máa pèpè lọ síbi dáadáa nígbà míì. Ká dínà aburú, káburú má ṣẹlẹ̀, ó lóore ju pé ká máa pèpè lọ síbi dáadáa. Lápèjúwe, àwọn èèyàn kan wọ́n fẹ́ máa kó ọtí wọnú ìlú. Ṣe ìpé ká máa ṣe wáàsí pé ẹ má mutí dáadáa nìyẹn, àbẹ́ẹ̀kọ́? Kíkó ọtí wọ̀lú aburú ni. Ẹnìkan wá ní pé ẹjí wọ́n máa kó wọlé, kásámọ̀ báwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ̀mí àwọn èèyàn fẹ́ mutí. Ẹ kọ́kọ́ lọ dínà. Kódà kan pé nígbà gbogbo bá lọ ń dínà kan mọ́kàn tí wọlé, ta ní wàá sí wáàsí fáwọn èèyàn kan mọ́ mutí? Ẹ fi wáàsí mọ́ mutí lẹ̀ náà. Ẹjá lọ dí kíkọ́ tí wọlé. Darul mafasid muqaddamun ala jalbil masalih. So ìdí ni tó fi jẹ́ wípé gbogbo àwọn kọwàáìdù yẹn náà, al-qawaidu al-amma ní níbi iṣẹ́ dáwà. Tí ó bá ti yé ọ, àwọn nǹkan tó máa bàjẹ́ ní ọ̀pọ̀ ju nǹkan tó lè pọ̀ fẹ́ tó ṣe lọ. So látara àdí eléyìí, ẹ jẹ́ ká gbìyànjú kí dáadáa sí ẹ̀mọ̀ pé fífi bàtà kírun súnà ni, àbẹ́ẹ̀ṣe súnà? Súnà ni. Téèyàn lè ṣe inú mọ́sálásí wa lè fi bàtà kírun, súnà ni. Ṣùgbọ́n ìwà dé mọ́sálásí kan, Ọlọ́run sì ṣe ń rọrùn fún yàn, àwọn èèyàn ń gbọ́rọ̀ rẹ̀, mọ́sálásí sì ń kún ní gbogbo àdúgbò, àwọn èèyàn ń kírun, wọ́n wá ń kírun dédé mọ́sálásí yẹn. Wọ́n wá rí wípé ah, bó láti fẹ́ gbé ọ̀rọ̀ bàtà wọlé, àwọn èèyàn ọ̀rọ̀ ilé wọn ò ní gbà ó, á gbé wọlé náà. Ọba adéjọ́ kan, ọba wọ mọ́sálásí, ọba wọ bàtà wá sí mọ́sálásí, wọ́n wá ń kírun. Nígbà wá kírun tán, wọ́n ní àfá, ẹ má wọ bàtà wọnú mọ́sálásí mọ́ ò, torí pé ẹ̀pà lẹ́tà ìsí mọ́sálásí, ẹ má wọ bàtà. Àwọn ó wà nù súnà, nínú àwọn mọ̀sọ́lẹ̀ yìí ni, nínú àwọn àǹfààní pé aláàmà Mọ́sálásí ti wá yìí, ẹ má wọ bàtà wá síbí. Padà àti gbọ́. Wọ́n tó dìjọ́ kejì, wọ́n tún wọ bàtà wá. Ẹnìkan ní àfà, tí ẹ bá tún wọ bàtà wá sínú mọ́sálásí yóò di wàhálà o. Ọwọ́ ní pẹ̀tọ̀ gbogbo wàhálà tí ó bá dà náà ní kó dà. Ọwọ́ lọ mobilize àwọn ọ̀rẹ́ rẹ̀ náà wá. Gbogbo wọn wá wọ bàtà, wọ́n wọ bàtà mọ́sálásí. So àwọn yẹn náà ti wá lọ mobilize pẹ̀tọ̀ àgbàlagbà ní wá bọ́wọ́ ọ̀bá káyín, wọ́n bá lọ pe àwọn tọ́gì. Ń gbé àwọn náà mobilize àwọn tọ́gì wá sí mọ́sálásí. Ìjà bá ṣẹlẹ̀. Níbi ìjà àwọn èèyàn ṣe léṣe, ẹni tó dá lápá, ẹni tó oríṣiríṣi ṣẹlẹ̀. Nígbà wọ́n sàkóra dé police station, àwọn ọlọ́pàá bá ní pé kán lọ tí mọ́sálásí yẹn for now náà, kálàfíà ò lè kò lè rí ẹwọ̀n kan. Mọ̀sọ́lì ní káwọ bàtà, ẹwọ mọ́sádà wọ́n padà tí mọ́sálásí. So gbogbo àwọn nǹkan yẹn, general principles ó ti wà lórí ọ̀rọ̀ ṣe dáwà. So ló fi jẹ́ pé iṣẹ́ dáwà, kẹ́nìkan wá sọ pé òun ò níṣẹ́ mọ́, dáwà lòun ṣe, ẹbí léèrè sọ́mọ gbogbo àwọn nǹkan yẹn. Tó bá ti mọ̀ ní téèyàn bá fẹ́ máa ṣe, èyí ò lẹ́kọ̀ọ́ lérí ẹ̀ tí ò fi ní jẹ́ pé nǹkan tó máa bàjẹ́ tí èdè ẹ̀ ṣe mùdáhánà. Ara ó ti máa àsìkò omi tó ti yẹ kó lu eléyìí, ó ti máa àsìkò omi tó ti yẹ kó lu eléyìí. Èyí tó lò lánàá ó lè jẹ́ pé ọ̀tọ̀ lèyí tó tún lò, depends lérí zuruf àwọn èèyàn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà láàrí ẹ̀kọ́ látara Nabi sallallahu alayhi wa sallam àti nínú ìṣesí àwọn salaf. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kí ó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Dáadáa, ìwà ìbàjẹ́ ó sì máa kọ́. Ọlọ́run ọ̀fẹ́ léyò, Ọlọ́run ọ̀fẹ́ léyò, ìtọ́lọ́run fẹ́ rí, Ọlọ́run ọ̀fẹ́ léyò, bá a ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà míì wá máa ń bẹ àwọn zuruf ń gbà míì, a máa ń kọ̀ dámà wọ́n ní darul mafasid muqaddamun ala jalbil masalih ala hasabi dhuruf. Ìgbà míì ń bẹ ká dínà aburú, káburú má ṣẹlẹ̀, ó lóore ju ká máa pèpè lọ síbi dáadáa nígbà míì. Ká dínà aburú, káburú má ṣẹlẹ̀, ó lóore ju pé ká máa pèpè lọ síbi dáadáa. Lápèjúwe, àwọn èèyàn kan wọ́n fẹ́ máa kó ọtí wọnú ìlú. Ṣe ìpé ká máa ṣe wáàsí pé ẹ má mutí dáadáa nìyẹn, àbẹ́ẹ̀kọ́? Kíkó ọtí wọ̀lú aburú ni. Ẹnìkan wá ní pé ẹjí wọ́n máa kó wọlé, kásámọ̀ báwọn èèyàn wá sọ̀rọ̀. Ẹ̀mí àwọn èèyàn fẹ́ mutí. Ẹ kọ́kọ́ lọ dínà. Kódà kan pé nígbà gbogbo bá lọ ń dínà kan mọ́kàn tí wọlé, ta ní wàá sí wáàsí fáwọn èèyàn kan mọ́ mutí? Ẹ fi wáàsí mọ́ mutí lẹ̀ náà. Ẹ já lọ dí kíkọ́ tí wọlé. Darul mafasid muqaddamun ala jalbil masalih. So ìdí ni tó fi jẹ́ wípé gbogbo àwọn kọwàáìdù yẹn náà, al-qawaidu al-amma ní níbi iṣẹ́ dáwà. Tí ó bá ti yí ọ, àwọn nǹkan tó máa bàjẹ́ ní ọ̀pọ̀ ju nǹkan tó rí pọ̀ bẹ́ẹ̀ tó ṣe lọ. So látara àdí eléyìí, ẹ jẹ́ ká gbìyànjú kí dáadáa sí ẹ mọ̀ pé fífi bàtà kírun súnà ni, àbẹ́ẹ̀ṣe súnà súnà ni téèyàn lè sí inú mọ́sálásí wa ká lè fi bàtà kírun súnà ni. Ṣùgbọ́n ìwà dé mọ́sálásí kan, Ọlọ́run sì ṣe ń rọrùn fún yàn, àwọn èèyàn ń gbọ́rọ̀ rẹ̀, mọ́sálásí sì ń kún ní gbogbo àdúgbò, àwọn èèyàn ń kírun, wọ́n wá ń kírun dédé mọ́sálásí yẹn. Ó wá rí wípé ah, bó láti fẹ́ gbé ọ̀rọ̀ bàtà wọlé, àwọn èèyàn wọlé wọn ò ní gbà ó, á gbé wọlé náà. Ọba adéjọ́ kan, ọba wọ bàtà wá sí mọ́sálásí, wọ́n wá ń kírun. Nígbà wá kírun tán, wọ́n ní àfá, wọ́n wọ bàtà wọnú mọ́sálásí mọ́ ọ̀, torí pé ẹ̀pà lẹ́tà ìsí mọ́sálásí, wọ́n wọ bàtà. Ó wà nù súnà nínú àwọn mọ̀sọ́lẹ̀ yìí nínú àwọn àfàrí pé aláàmà mọ́sálásí ti wá yìí, Ẹ má wọ bàtà wá síbí. Padà ti gbọ́. Wọ́n ti dọjọ́ kejì, ó tún wọ bàtà wá. Ẹnìkan ní pé, àfà, tí ẹ bá tún wọ bàtà wá sínú mọ́sálásí, yóò di wàhálà o. Ọwọ́ alẹ́pẹ̀tọ̀ gbogbo wàhálà tí ó bá dà náà ní kó dà. Ọwọ́ lọ mobilize àwọn ọ̀rẹ́ rẹ̀ náà wá. Gbogbo wọn wá wọ bàtà. Wọn wọ bàtà mọ́sálásí. So àwọn yẹn náà ti wá lọ mobilize pẹ̀tọ̀ àgbàlagbà ní wá bọ́wọ́ bá káyín, wọ́n bá lọ pe àwọn tọ́gì. Ń gbé àwọn náà mobilize àwọn tọ́gì wá sí mọ́sálásí. Ìjà bá ṣẹlẹ̀. Níbi ìjà, àwọn èèyàn ṣe léṣe. Ẹni tó dá lápá, ẹni tó oríṣiríṣi ṣẹlẹ̀. Nígbà wọ́n sàkóra dé police station, àwọn ọlọ́pàá bá ní pé kán lọ tí mọ́sálásí yẹn for now náà, kálàfíà ò lè kò lè rí ẹwọ̀n kan. Mọ̀sọ́lì ní káwọ bàtà. Ẹwọ mọ́sádà, wọ́n padà tí mọ́sálásí. So gbogbo àwọn nǹkan yẹn, general principles ó ti wà lórí ọ̀rọ̀ ṣe dáwà. So ló fi jẹ́ pé iṣẹ́ dáwà, kẹ́nìkan wá sọ pé òun ò ní iṣẹ́ mọ́, dáwà lòun sí ẹbí léèrè sọ́mọ gbogbo àwọn nǹkan yẹn. Tó bá ti mọ̀ ní téèyàn bá fẹ́ máa ṣe, èyí ò lẹ́kọ̀ọ́ lérí ẹ̀ tí ò fi ní jẹ́ pé nǹkan tó máa bàjẹ́ tí èdè ẹ̀ ṣe mùdáhánà. Ara ó ti máa àsìkò omi tó ti yẹ kó lu eléyìí, ó ti máa àsìkò omi tó ti yẹ kó lu eléyìí. Èyí tó lò lánàá ó lè jẹ́ pé ọ̀tọ̀ lèyí tó tún lò. Depends lérí zuruf àwọn èèyàn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà láàrí ẹ̀kọ́ látara Nabi sallallahu alayhi wa sallam àti nínú ìṣesí àwọn salaf. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kí ó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.